All right. All right, all right, all right. Unfortunately, we are having some technical difficulties with the video. Unfortunately. Very unfortunate because they really did a very good job. But we'll try it again later on, see if it works. But we're going to move on right now. And can I have men on stage? Yes. Men on stage. Ah, can you say boys? We are men. Yeah. Men on stage. Please. That is it. Joshua, give me the keys. Give me something, brother. Why are you doing that? Yeah. Yeah. So, oh, yes. Oh, my God. Oh, my God. Please forgive me. Forgive me. We got birthdays in the building right now, you know? Joshua J. Smooth, March 6th. Happy birthday. On my Delba. On my Delba, last born. Happy birthday to you. God bless you in Jesus' name. And our sis and our brother, Niyi. Adeniyi. This guy, Atarishe, guitar is so bad. So bad. Niyi, the guitarist, you know. Happy birthday. March 6th, the same day. The same day. Happy birthday, happy birthday. God bless you guys in the mighty name of Jesus. Yes, so we have the men on stage. We have men on stage. Timileyin. Timileyin. My sister, Timileyin. First up, backups, backups. Let's go. Where's the backups? Backups. Backups. Let's go, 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 let's go. Let's go, let's go. Let's go, let's go, let's go, let's go, let's go, let's go. Please, please, please. Let's do it. Let's do it. Everybody prepare yourselves. This is the last but not the least. We're still going to go back to the sisters and see if we can. But Sister Timileyin is in the building. And again, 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 I can't stop saying it. We need your donations, please. As you're giving, may God bless you abundantly in Jesus' name. If you want to be seeing more of these, if you want to see more events like this, we need financial support. Not just prayer. We need money. We need moolah. Yeah, please. Anyways, may God bless you guys as viewing. Sister Timileyin, Master Timiloju, láti Ontario Liberty Parish. That's it. Yeah.
Ọlọ́run mi èmi yọ̀. Ọlọ́run mi èmi yọ̀. Ọlọ́run mi èmi yọ̀ sẹ́, alágbára o, fún àánú rẹ̀ bàbá. Lórí mi, lórí wa, fún ìfẹ́ rẹ̀ bàbá, lórí wa. Ẹ wo àwọn ọmọ Youth Celestial Canada àti péjọ láti wá fọpẹ́ f'Olúwa torí pé ó ṣeun, torí pàánù rẹ̀ dúró láéláé. Kò dé ń ṣe mímọ́ ṣe wá, kò ń ṣe agbára wa, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ni. Ẹ o, Ọlọ́run tó tóbi ni, alágbára o, àtọ́ba tó tóbi jù, Ọlọ́run mímọ́ ní káwọ́ rẹ̀ níbi ọ̀pọ̀ ilẹ̀ wọ̀ o. Agbára òkè gíga ní tirẹ̀ pẹ̀lú. Ẹ gbọ́, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú. Ọ̀pọ̀ ìjì ló jà, kòrónà tún dé, ìjì ayé ò máa gbé wa lọ. A wà nínú ilé, ilé ò lè wá.
Wà lójú ọ̀nà, ọ̀nà ọ̀nà wa wà lágbára. La ṣe wípé Ọlọ́run mi àwa yàn. Bàbá mi, Ọlọ́run mi, Olúwa mi, àtọ́fara tì bí òkè. Ọlọ́run mi èmi yàn. Bàbá mi, Ọlọ́run mi èmi yàn sẹ́, alágbára o, fún àánú rẹ̀ bàbá lórí mi, fún ìfẹ́ rẹ̀ bàbá lórí mi. Ewúrẹ́ ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dòbúkọ o. Àgùntàn ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dàgbò. Ẹrú ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó fokò ọ̀gá lẹ̀, ó dolówó dolọ́mọ o. Làwa ṣe yìnyín lógo Ọlọ́run alágbára ńlá o. Ọlọ́run mi àwa yàn. Ọlọ́run mi, bàbá mi, àwa yàn. Ọlọ́run mi èmi yàn sẹ́, fún àánú rẹ̀ bàbá lórí wa, fún ìfẹ́ rẹ̀ bàbá lórí wa. Ẹ wo àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi ṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé, ọjọ́ dé, ọjọ́ ń fọ̀hún. Kò sí ibì kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já. Ẹ wo Bíbélì ní ibi téèyàn méjì tàbí mẹ́ta bá gbé wá nínú orúkọ òun, ibẹ̀ lòun Ọlọ́run gbé wá o. And that will be in the book of Matthew 18:20. Ṣùgbọ́n ó ní pé ká fi ọkàn mímọ́ àti ìbẹ̀rù àti ìrẹ̀lẹ̀ fi ké pé ó lóun Ọlọ́run yóò sì dáhùn dandan ni. Bàbá ìrẹ̀ là ń retí Ọlọ́run wa. Bàbá mi, Ọlọ́run mi, àti péjọ. Lórúkọ rẹ̀ látàpọ̀ o bàbá. Àfẹ́rí ọ̀la rí wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo, mo ti rọ́bà, mi ò rírú Jésù yìí rí. Ọlọ́run tó ń somi di wáìnì, Ọlọ́run tó ń lànà síbi tó náà sí. Òun ló ń lànà sétí òkun pupa fáwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ ọjọ́ sí. Ogun Fáráò ṣègbè sínú òkun pupa. Kò yípo padà, ó jọba títí ayérayé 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 o. Àjíǹde àti è ló ní gbogbo ògo. Mo ti rọ́bà, mi ò rírú Jésù yìí rí. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ gbé orí yín sí òkè. Ẹ̀yin ilẹ̀kùn ẹnu ọ̀nà, kí á sì gbé yín sí òkè. Ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kọ́ba o, kọ́ba ògo wọ inú yìí, kó wọnú ilé wa o.
Agbára ẹ̀mí mímọ́ ṣetán láti wágùn wá sínú wa. Ó yá, ṣí ọkàn rẹ payá, ẹ fi ọkàn mímọ́ képe képe nínú lé mímọ́ rẹ kọ́ bá o ọba ògo wọn inú kó wọnú ilé wa o mímọ́ rẹ wá. Ta ni ọba náà? Jehovah. Ta ni ọba ògo? Jésù Kristi Olùgbàlà. Hallelujah. Ẹ wo, ẹ jẹ́ ká mú díẹ̀díẹ̀. Lẹ́sọ̀lẹ́sọ̀ la máa mú. Ó yá, sáré sọ wípé ah, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́. Ó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn ń bẹ, ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀. Ó ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó ń bẹ nínú ẹ̀jẹ̀. Ìgbàlà ń bẹ, ìgbàlà ń bẹ nínú ẹ̀jẹ̀. Ó ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́. Ìgbàlà ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́. Ó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìṣẹ́gun bẹ o. Ó ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́. Ah, ìṣẹ́gun ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Sọ pé bàbá mo wá ìyàn lógo. Àtọ́fara tì ní ọba mi. Ò jẹ́ káyé tèmi mọ́lẹ̀. Ọba mímọ́ tó jẹ́ mímọ́ tó mú mímọ́ tó fi mímọ́ bòrà bí aṣọ ni. Ah, bàbá mo wá ìyàn lógo. Ò jẹ́ káyé tèmi mọ́lẹ̀ kí lẹ wí sẹ́. Bàbá mo wá ìyàn lógo. Ò jẹ́ káyé tèmi mọ́lẹ̀. Jésù mo wá ìyàn lógo. Ò jẹ́ káyé tèmi mọ́lẹ̀. Ọlọ́run mo wá ìyàn lógo. Ìwọ ló jẹ́ káyé tèmi mọ́lẹ̀. Bàbá mo wá yìnyín lógo. Ò jẹ́ káyé tèmi mọ́lẹ̀. Ọlọ́run o, bàbá mo wá yìnyín lógo. Ò jẹ́ káyé tèmi mọ́lẹ̀. Jésù mo wá yìnyín lógo. Ò jẹ́ káyé tèmi Miracle. I found no one, nobody like thee. Oh, Lord, I've been too many places, searching for a better. I found no one, nobody like you, nobody like you. Hail my Jesus. Ó yá kò yí Ọlọ́run ọ̀run. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kò jíjọ́ Ọlọ́run mi o. Ó yá nawọ́ ẹ̀ sókè gbé Ọlọ́run ga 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 ga. Ó yá sáré, hail my Jesus. Hail my Jesus. Ole. I will exalt you, Lord, for thou hast lifted me above my enemies. Hey, your banner, your banner, your banner, your banner over me. I will exalt you, Jesus. I will exalt I will exalt you, Father.
You, Lord. Father, uplifted me.
I will exalt you, Lord.
My enemy.
Oh, yeah, your banner, hey, your banner, your banner, your banner over
Me is Lord.
No, I will exalt you, Lord, for thou hast lifted me. Ó gbé mi ga, ó mú mi jáde láàrin àwọn ọmọ aládé o. Ó wá sọ mí dẹni ọ̀tun. Hey, I will exalt you, Lord, for thou hast lifted me above my enemies. Oh, your banner, your banner, your banner, your banner over me is Lord. I will exalt you, Jesus. I will exalt you, Lord. For thou hast lifted me above my enemies. Your banner, your banner, your banner, your banner over
Me is Lord.
Ẹ wálé náà. Ìwọ tó bá mọ̀ pé ó ti ṣe ohun tuntun ní ayé ẹ̀ ní kó kọrin. If you know the Lord has done good things in your life this year, despite the corona, despite the isolation, sing this song. Tọrọ ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Tọrọ ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró sẹ́. Ara ayé ẹ wá bá mi yọ̀ torí pọ́ ṣeun gan ni.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró.
Àánú ni mo rí gbà. Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró. Ara ayé ẹ wá bá mi. Wọ́n náwó gbòòrè tí Jésù mi ṣe. Wá gbòòrè tọ́lọ́run mi ṣe. Wá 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 wòrè tí Jésù mi ṣe. Tó bá ṣe nìyàn wọ́n bá gbowó lọ́wọ́. Torí bó ṣe ń mọ́ ń láyé mi kò Ọlọ́run mímọ́ ni.
Ó ṣohun tuntun dáwọ́ dúró. Àánú ni mo rí gbà.
Lọ́ngọ́ ní o.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé wá bá mi.
Torí bó ṣe ń mọ́ ní o.
Kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé wá bá mi.
Torí bó ṣe ń mọ́.
Ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà.
Torí bó ṣe ń mọ́ ní.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé wá bá mi.
Gbọ́nà ìjọ ní májẹ̀mú mi o, ẹ̀ ṣàjẹ́jọ́.
Ṣá ni májẹ̀mú mi o, ẹ ṣáà jẹ́ n jó. Ẹni bá mọ oore Ọlọ́run o. Ẹni tó bá mọ oore Ọlọ́run o, àgbàlagbà tó mọ oore Ọlọ́run o, ọmọdé tó mọ oore Ọlọ́run o, kò tú kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó yá oore Ọlọ́run, yeah. Oore Ọlọ́run, kò tú kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó yá. Kò tú kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó yá o. Gbọ́, ẹni tó bá mọ̀ọ́rẹ́ Olúwa mi, ẹni tó bá mọ̀ọ́rẹ́ bàbá mi o, kò tú kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó ti yá oore Ọlọ́run, ó ti yá oore Ọlọ́run, ó tú kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó yá. Ó tú kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó yá o. Òun lọ́lọ́run tó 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 tóbi, Ọlọ́run bàbá gbà, Ọlọ́run mi tó tóbi ni, Ọlọ́run bàbá gbà, gbọ́ ayé ò gbà ó, ó wá fọ́run ṣe ibùgbé, ọ̀run òde gbà ó, ó wá fàyè ìṣàpótí tìṣẹ́, Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà kọrin, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà, ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà ó, ó fàyè ṣàpótí tìṣẹ́, Ọlọ́run tó tóbi, Ọlọ́run. Òun lọ́lọ́run tó tóbi ni, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi ni, Ọlọ́run mi bàbá. Ilé ayé ò gbà ó, ó wá fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò dẹ̀ gbà rárá o, ó wá fàyè ìṣàpótí tìṣẹ́ pé Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, orí Ọlọ́run tó tó, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà ó, ó wá fàyè ṣàpótí tìṣẹ́, Ọlọ́run tó tó, Ọlọ́run. Ó yẹ wọlé náà. Bí gbogbo ayé dìtẹ̀ mọ́ wa, wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dìde kẹ́yìn Olúwa. You see, the Bible says in the world you will face trials and tribulation. But what did he say? Cheer up. I have overcome the world. And as Celestials, we often encounter criticism, bad criticism actually. Bullies, they say, "Ah, why are they not wearing slippers?" But it's our faith that matters, eh? And we repeat, bí gbogbo ayé dìtẹ̀ mọ́ wa. Tó bá péjọpọ̀, tó bá dìtẹ̀ mọ́ ẹ, wàá máa sọ fọ́lọ́run pé Olúwa, Wọ́n gbọ́dọ̀ tẹríba ní orúkọ rẹ ni. The Bible says, for every power in heaven and earth, it's been given to Jesus. For at the name of Jesus, every knee must bow and every tongue confess that Jesus Christ is Lord. Ó ní wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa ni. Wọ́n gbọ́dọ̀ tẹríba ni. Ó ní choice. Ṣùgbọ́n ó ní àwa ọmọ ìjọ mímọ́, ẹ dìde kẹ́yìn Olúwa. Hallelujah, hallelujah ní orí wa. Hallelujah ṣá nínú ìtẹ́ wa, wà nínú ìtẹ́ wa. Bí ayé fẹ́, bí ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa. You know, I had to make them stop the drums so that we can understand the meaning of that song. You know? Sáré sọ pé yé, bàbá bàbá ṣóun gbóhùn mi o. Bàbá, bàbá bàbá ṣóun gbóhùn lẹ́nu mi gan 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 gan. Bàbá, ṣe bẹ́yìn lẹ lógo, ṣe bẹ́yìn lẹ láṣẹ, ó tún fún mi láṣẹ ni, ó tún ṣe mí lógo sẹ́. Èdè ló ṣe táyé fẹ́ máa gbógun dìde. Sọ pé kídẹ̀ ló ṣe táyé fẹ́ máa gbógun dìde. Sáré sọ pé bàbá ló sọ mí di apàṣẹ òyeyè.
Bàbá ló sọ mí di apàṣẹ.
Oya gbọ́dọ̀ one by one, two by two, three by three, four by four, five by five, six by six, seven by seven, eight by eight, nine by nine, 10 by 10, oh. Ìmọ̀ èṣù ti wọ́sẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀, ìmọ̀ ọ̀tá ti dasán lórí ayé rẹ̀, ìmọ̀ èṣù ti pòfo sẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀, ìmọ̀ èṣù ti dasán sẹ́ lórí ayé wa o. Ìmọ̀ èṣù ti dasán sẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀, ìmọ̀ ọ̀tá ti pòfo sẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀, ìmọ̀ èṣù ti dasán sẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀ o. Oya gbọ́dọ̀ come and join me sing hallelujah o.
Ta ni ó dúró níbẹ̀ o? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun ní mímọ́ Olúwa. Mímọ́ Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ̀ka péjọ ìyàwó. Sáré sọ pé níwọ̀n gbà tí mo wà láyé, èmi á yìn bàbá. Níwọ̀n gbà tí mo wà láyé. Gbọ́, níwọ̀n gbà tí mo wà láyé. Ẹni tí ò lè yìn bàbá o. Gbọ́, olówó lọ́wọ́ kò lè yìn bàbá o. Ó tún níṣẹ́ lọ́wọ́ kò lè yìn bàbá o. Ee, ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù ní mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù ní mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga ni. Ọba ẹlẹ́rù ní mo gbéga ni. Àìkàkà tán àtúnfaratì ẹni bí ogun. Ah, ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga. Mo máa gbéga, mo gbéga. Mo ti gbéga, mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga.
Ọba ẹlẹ́rù ní mo gbéga.
Ẹ wọlé o. Jésù lolùbásán ọkàn mi. Ọ̀rẹ́ tí kò lè kọ̀ mí sílẹ̀. Ọba tí sọ ẹkún dayọ̀, olùtùnú ọkàn mi Jèhófà, Jèhófà ní sí Olúwa. Ọ̀págun mi, mo dúpẹ́
Fúdásílẹ̀ ìjọ mímọ́ tó ṣojú ẹ̀
Gbọ́ láàrin ọ̀tá, láàrin ìdààmú. Ògo fi mí fún ìjì ayé. Àwọn Olúwa mi, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Jèhófà ní sí Olúwa, ọ̀págun mi, mo dúpẹ́.
Fúdásílẹ̀ ìjọ mímọ́ tó ṣojú ẹ̀
Oya o o o Olúwa. Ẹ̀yin Olúwa.
Dẹ̀ lè sí àwọn sẹ́ Jehovah.
You are the Most High God.
Oh, Jehovah.
You are, you are, you are the Most High God.
Jehovah. Oh, Jehovah.
You are, you are, You are the Most High God.
Jehovah. Oh Lord, you are the reason why we are singing Jehovah.
You are the Most High God.
Lord, you are the reason why we are dancing Jehovah.
You are the Most High God.
Oh, Jehovah.
You are, you are, You are the Most High God.
Jehovah. Oh, Jehovah.
You are, You are the Most High God.
Oh, Jehovah. Bless the Lord, oh my soul. Oh my soul. Worship His holy name. Sing like never before. Oh my soul, worship His holy name. I will bless the Lord, oh my soul, oh my soul, worship His holy name. Máa juwọ́ rere sókè sọ́lọ́run ọba ọ̀run ni. Sing like never before. Oh my soul, worship His holy name. Ó yá ká tó máa lọ, a máa jẹ́wọ́ fọlọ́run pé